Now let me tell you, àwọn kan wá síbẹ̀ pẹ̀lú ogun tó pọ̀, àwa dẹ̀ ready láti tú wọn sílẹ̀, àdúrà pọ̀. Adìyẹn mò ń bọ̀ tí bá wà lọ ẹ̀ bá yẹn, mo máa ń serious nítorí pé ogun pọ̀ láyé àwọn kan. Wọ́n dẹ̀ fẹ́ jókòó sílé. O gbọ́dọ̀ ní testimony. Yes, kí ló ń sọ yìí? Mò ń bá ẹ sọ̀rọ̀, ó ní pé wàásù mi, ìwọ gangan ló ń bá. Ṣé tí ẹ ní kí ìwàásù máa bà ní? Ìwọ gangan ni ìwàásù yẹn ń bá. Wọ́n gún Jésù, ṣé wọ́n ti gún ẹni?
Wọ́n ti gún mi o.
Wọ́n na Jésù, ṣé wọ́n ti nà ẹni? Èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì, jáde kúrò ní ilé ẹ̀ wá sí ìta wá gbọ́ àṣẹ ọ̀rọ̀. Àṣẹ ọ̀rọ̀ tó ń tún nǹkan ṣe ó ń kápánu lọ, tẹ́ bá rò pé ibi lẹ fẹ́ ṣe. Gbọ́ mi sísà, kí lẹ bá wá gangan? Àti ìwà sọ́nà ni ẹ gbọ́ mi, ogun pọ̀ láyé sísà yìí. Ṣùgbọ́n èmi wòlíì máa ń lo ìpè tí a fi pè mí. Afọ́ ìgò òróró lé mi lórí ni. Gbọ́ mi, ìpè ọ̀dájú ni a pè mí. Wọ́n kọ pè mí lásán, wọ́n fọ́ ìgò òróró lé mi lórí ni. Àdúrà wa pọ̀, wọ́n ṣẹ́ ogun. Lẹ́mi tẹ̀ ṣẹ́rí sísà yìí, ogun tó gbé wá pọ̀, ṣùgbọ́n ọ̀nà tí a fẹ́ gbé gbà ló pọ̀. Gbọ́ mi, lọ wá epo pupa ìgò kan. Afẹ́ fọmọ ẹ lórí ni. Iṣẹ́ ọ̀dájú, torí àwọn ọ̀dájú gangan ló mú ogun yẹn wá sí ayé ẹ̀. Orí ẹ̀ ò gbọ́dọ̀ bẹ́jà wa la fẹ́ fọ́. Gbọ́ mi, nǹkan kan wà tí à ń ṣe. Ọwọ́ agbára tó wà kéré nínú odò. Ó gbọ́. Ọwọ́ agbára yẹn, àṣẹ yẹn la fẹ́ fi pe àṣẹ yẹn sọ̀kalẹ̀. Àṣẹ ń pe àṣẹ ránṣẹ́. Ó mọ̀ mí ni, you don't know me. Èmi nìkan ni Ọlọ́run pè tá a gbé ìgò òróró lé mi lọ́wọ́. Kò yí ẹ nísìn. Èmi wọ́n sọ fún àwa ń lọ sí etí òkun alọ́ngbà agbára ni. Ṣé wọ́n mọ orúkọ tí ọba òkun jẹ́? Ó wá ló fẹ́ gba iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ ò easy. Tó bá pàdé àwọn èmèrè kan tí wọ́n bá nà ẹlẹ́gbàá, wàá jápa. Wọ́n dẹ̀ máa ń fi ọ̀run lárún èèyàn lẹ́nu tó bá mọ àdúrà gbà. Àwa ń gba àdúrà steadily, àdúrà dẹ̀ lọ. In fact, brother, mò ń ti ojú oorun gbàdúrà, mò ń padà sójú ayé, mò ń gbàdúrà lọ ni.
Daddy, ẹ perfect gan.
Àdúrà pọ̀ ńlẹ̀, ó gbọ́dọ̀ dúró. Olórin kan ní máa ń dúró, tó bá dúró máa ń lẹ̀ lóko, máa ń nà ẹ̀ pa. Ó mọ̀ nǹkan tó ṣe fún Stephen ni. Wọ́n mú Stephen. Wọ́n ní Stephen ní ló máa kú. Wọ́n de Stephen mọ́lẹ̀, ṣùgbọ́n tó bá yẹ pé mi ni màá já pa, iṣẹ́ ìránṣẹ́ ò lè tó yẹn, kí ló dé? Wọ́n mú Stephen, wọ́n lẹ̀ ní òkú pa. Kí ló ń wò tó fi lọ sa òkúta tí wọ́n fi lẹ̀ pa? Kí ni nǹkan tí Stephen wo orí ẹ̀ ló burú? Èmi ò ráyè yẹn, àjọ máa fà ni. Wèrè la fi ń wo wèrè, orí burúkú la fi ń wo orí burúkú. Ṣíṣe lòṣì níná lowó títà, kí ló tún ṣẹlẹ̀? Ẹ wá epo pupa ìgò kan. Ẹ kọ́ mi bẹ́ẹ̀ ṣe yes.
Yé Santa.
Ọ̀rọ̀ yẹn gángan ni a fẹ́ fi wá ọ̀rọ̀ nísìnyí.
Yé.
Ẹ wá perfume méje oríṣiríṣi.
Praise the Lord.
Hallelujah, sísà mi kò ní bàjẹ́ fún yín. Ogun gan wà, ogun wà láyé tí yín kan fẹ́ yọ́ dànù ni. Gbọ́ mi, ìwọ gángan tí o bá ogun wá. Jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún ẹ. Lọ wá àgbọn méje tó serious, èyí tó ní ojú mẹ́ta. Tó mọ̀ pé gbogbo ojú àgbọn mẹ́ta, ìkan gbọ́dọ̀ wà tó máa rọ̀. Ibẹ̀ gangan ni ogun yẹn fẹ́ bá yọ. Wàá máa kọ àwọn orin kan. Wàá ní ọ̀tá ta kánòpì. Wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi. Wàá ní kọ́lọ́hún dá wọn sun wọn kán tó bẹ̀rẹ̀ patí. Gbọ́ mi, àṣẹ fẹ́ pe àṣẹ.
Èmi gangan Ọlọ́run pé.
Àwọn wa ṣeré o. I was called by God. Ẹ̀mí ni òru ni a fi pè mí. Ogun sísà ìgbọ́dọ̀. Ẹ̀yin girls yìí, ìran tó wá sí mi lójú ni pé wọ́n fẹ́ yọ̀ kọ́ lára ẹ̀, wọ́n fẹ́ tì nǹkan kan bọ̀bẹ̀. Ẹ má gbà. Ẹ wo. Ẹ wo.